Mo kí ọ káàbọ̀ lórí ìkànnì iScene TV ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò lọ́wọ́lọ́wọ́. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣetán láti fi ọwọ́ òfin mú ààrẹ orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba tán wà nínú àpáta agbára ọ̀. Kí ló dé? Ní tó ṣẹlẹ̀ ni wípé àìsí ètò ààbò rárá ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó kọ ìjọba Amẹ́ríkà lóminú, tí ìjọba Amẹ́ríkà náà sì ń fèsì wípé tí ò bá ti lè wá nǹkan ṣe sí i, àwọn ò fi ọwọ́ òfin tó nípọn, àwọn ò fi de ààrẹ orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, especially àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Èyí ni àrọwà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti pa sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ṣe Donald Trump wípé ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀mọ́ wò wá níran o, pé ìṣe tí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà yìí pé kì í ṣe nǹkan tó ṣe rárá. A rí wípé ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń wò yìí, bàbá yìí ti sọ̀rọ̀ wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní North gan, wípé ó sì ṣe pé àwọn wòlíì àti àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn ní apá ibi táwa wà ń bí, wípé wọn ò sọ̀rọ̀, wọn ò ṣe nǹkan kan sí nǹkan tó wà nílẹ̀ yìí, pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n tún ń deny pé kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wà nílẹ̀ Haúsá náà, àwọn náà ń deny pé wọn ò pa àwọn èèyàn, pé ṣé àwọn tí wọ́n pa sílẹ̀ yìí, ṣé ẹran ni wọ́n ni? Ìdí nìyẹn tí gbogbo àwọn Kìrìsìtẹ́nì ní tomijé lójú ni bàbá ẹ̀ sì ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí dẹ̀ ní agbára gan tó yẹ kí àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà kan wà nǹkan. Ẹ já gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà, ẹ já gbọ́.
We are showing them love, but they didn't see. I don't know whether I will be the next. But for me, I've already told my family, my members, if they kidnap me, nobody should contribute one kobo. My grave will speak. My blood will raise war that will lead to Christian liberation. That day is coming. I'm just waiting for them. Even I will tell them, please kick me quickly. Because nobody will bring come. And if they call home, they will tell them, our daddy covenant last week that we should never pay a kobo. Please kill him. Because my blood will be useful while I'm in the grave. He will fight to finish him. And I know Jesus has approved that for me. I speak, I will be more dangerous in the world of the dead. I will not even be in the world of the dead. I will ascend to paradise. But from paradise, I will make the Muslim uncomfortable that will lead them to repent and accept Jesus Christ as their personal savior. That day is coming. That's my own desire of my heart. And Jesus says, I will give you the desire of your heart. God says, I will give you the desire of your heart. I want to see Muslim repenting, Fulani repenting, accepting Jesus as their personal savior. Thank you, my brothers. God is with us. Those of you that you have supported us through the media, through the social media, God will never forsake you. God will say, I was hungry, you feed me. I was sick, you visited me and taking care of me. I was in prison, you visited me. I was wounded, persecuted, you stood by me. Then God will say, well done, my servant. Those of you that you are supporting us, God bless you. God bless you. God bless you. God bless you from my heart. God see us through. In Jesus' name I pray. Okay.
Ìránṣẹ́ Ọlọ́run yìí sọ àwọn nǹkan kan níbi tí wọ́n ti ń ṣe ètò ìsìnkú fún àwọn tí àwọn bandit pa ní North, ní Plateau. Ìránṣẹ́ Ọlọ́run sọ àwọn ọ̀rọ̀ tó ní agbára tomijé tomijé lójú. Ìyẹn lè mú ní ká kọ́kọ́ gbọ́ ná. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run yìí sọ. Ẹ jẹ́ á gbọ́. Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ ká gbọ́.
To be outside performing burial every day. And they expect us to silence. Now is an order. Nigerian government came out openly and denied there is no massacre, there is no genocide of Christians in Nigeria. And look at it today. Is there any Muslim here? United Nations, I know you're watching me. American Senate, you are watching what I'm doing, I'm saying here. Special advisor to Trump, now, please tell Trump to save our life in Nigeria. They are killing Christians in Nigeria, massacre Christians. If they say they kill Muslims, Muslims are being killed. By who?
By Muslims.
Urging Secretary of State Rubio to designate Nigeria as a country of particular concern. Okay. What do you really want Trump to do about this?
Well, what we want is for the killings to stop, and it's a systematic campaign of persecution by Islamic terrorist organizations, not just Boko Haram, but IS West Africa, and also this Fulani tribe that lives in that middle band that has been just discriminately targeting Christians and killing them. You saw the numbers that you just put up there. I mean, they are absolutely horrific. Making this a country of particular concern will limit and restrict their security assistance programs with the United States. So we have been training and equipping the Nigerians in the hope that they were going to stop Boko Haram and eliminate them from Nigeria. Well, that's not happening. And I think there is a question of there is collusion in between the current Islamic government in Nigeria and these terrorist organizations that are killing Christians en masse. So what we want is for President Trump to put that designation back into place.
What I don't understand is why there's not more publicity in the United States for what's going on in Nigeria when you're killing thousands of Christians because they are Christians and they're being killed by Islamic terrorists. I think that's major news here, and I can't understand why it's not.
And it absolutely should be. Just this year alone, Stuart, we've had 7,000 Christians murdered. That's 35 a day are killed in Nigeria just for professing their faith in our Lord and Savior Jesus Christ. We cannot allow this to continue. We can't.
Of PFN has come up to say that yes, genocide exists in Nigeria, but it's not about Christians alone. According to the cable, say Wole Oke, national president of the Pentecostal Fellowship of Nigeria, PFN, says genocide exists in Nigeria, but killings are not about Christians alone. Speaking in an interview with Punch on Sunday, Oke said the government must stop the buying of Muslims and Christians, adding that no Nigerian deserves to buy for any reason. So people are blasting this man all the way. People are blasting him on social media that how can you say that what is happening is for Christians and Muslims? If he says that, who are the people that are buying them? Is it Christians that are Christians responsible for buying the Muslims in the north? You know, but what is happening is the Muslims are the ones taking over everything that is happening in Nigeria. They should take responsibility of whatever that is happening. So people are saying different things concerning this. So you watching this, what do you think? That pastor, his life. No, but people are saying God should protect him because based on how the man has been saying, talking all this while, exposing many things happening in the north, it has not been easy. And also people are praising the man for being fearless and saying that Christians in the north are the real Christians in Nigeria. Christians in the north, not the pastors we see in different parts of the country, flying this and doing that. The Christians in the north are the real ones because of the persecutions they are facing every day. So
Tó ọ̀rọ̀ ńlá rèé o. Kí lèrò tiyín, ẹ̀yin tẹ̀ ń wò wá nílé? Ẹ fèrò tiyín náà sí comment section, torí wípé ìgbésẹ̀ tí àwọn senators àti ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà gbé yìí, ẹ rí pé ìgbésẹ̀ tó dáa gbáà ni. Ṣùgbọ́n tí àwọn tiwa ní Nàìjíríà táwọn ń wò bí ẹni wípé kò sí nǹkan kan, kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ wọn ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá fèrò tiyín sí comment section, ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.